Apaláṣẹ lágbára ọ̀run pé kẹgbẹ́ yìí máa bí sí i. Apaláṣẹ lágbára ọ̀run pé kó sì máa fẹ̀ sí i. Títí gbogbo ìfọ́jú ọkàn yóò fi tán láyé. Tí kú Jésù Olúwa wa kò ní jẹ́ asán mọ́.
Hello, I want to welcome you again to another episode of Hymnal Exposition 3.0. My name is Michael Adesanya, and with me is
My name is Apostle Lawrence Fakunda. It's a pleasure to be with you.
Our Father is here to expose the hymn KNS 84. Sir, you have listened to the hymn we just sang. Àwọn wo ni wọ́n fọ́ ojú ọkàn, sir?
Praise God. When I look at this song, I realize that this particular question that you asked is a serious matter in the body of Christ. In the sense that nínú ìjọ Kristi, afọ́jú pọ̀ nínú ìjọ. And to begin with, we realize that number one, ẹni tó jẹ́ àkọ́kọ́ nínú afọ́jú tó wà nínú ìjọ, òun ni ẹlẹ́sìn, a religious man. And when you see a religious man, tá a bá rí ẹlẹ́sìn, a rí wípé ẹ̀sìn ló ń ṣe, kò ní Kristi. Afọ́jú kejì tá a tún lè rí nínú ìjọ are those people that have head knowledge but never had an encounter with Christ. Wọ́n mọ Bíbélì, wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń wàásù. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ti joyè wòlíì, ìmíì ti joyè àlùfáà, olùṣọ́ àgùntàn, but they never had an encounter. Wọn àti ní ìbápàdé pẹ̀lú Kristi. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, afọ́jú ni wọ́n nínú ìjọ. Afọ́jú mìíràn tó tún wà nínú ìjọ. These are the people that are looking unto God for what God will do. I mean, what that they want God to meet their desires. Rather, they are supposed to wait or to look unto God to what God wants to do to their lives. Àwọn ìpele wọ̀nyí wọ́n pọ̀ sà. Àwọn ni afọ́jú nínú ìjọ.
Tí a bá wò ó, a rí wípé ìṣòro ńlá ni èyí. Kí wá ni a lè ṣe sí ìṣòro afọ́jú ọkàn tó kún ní ìjọ yìí?
Ah, nǹkan tá a lè ṣe sí pọ̀, ṣùgbọ́n ọ̀nà àkọ́kọ́ tí a lè ṣe sí ni wípé a gbọ́dọ̀ ní ìfọwọ́kàn, ìfọwọ́tọ́. I want to cite an example of nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Mark chapter 8 verse 22. When a blind man was, they were at Bethsaida, and a blind man was brought to Jesus, and they asked Jesus that Jesus touch him so that he can see. Ṣùgbọ́n kí ni Jésù ṣe?
Instead of him to touch him, he first of all took him out of Bethsaida. From that village, he took him outside. And when he got outside, he put sands on the clay and put it on his eyes. So fún afọ́jú, a gbọ́dọ̀ ní ìfọwọ́tọ́ Jésù. Tí Jésù bá tí ìfọwọ́tọ́ wa, ojú wa ò tí ì lè là, àti lè ríran. Ìdí nìyẹn tá a fi rí wípé bí afọ́jú bá mú afọ́jú rìn, Bíbélì ní wọ́n á jìn sí kòtò ni. And that is why you see the body of Christ today, that many blind men are leading blind men. So kàtà lè ṣe sí lọ́nà kejì, òun ni wípé kí gbogbo àká kọ́kọ́ mọ̀ wípé afọ́jú ni wá, a sì fẹ́ ríran. A sì gbọ́dọ̀ tọ̀ Jésù wá pé mo fẹ́ ríran. Doing that, a rí pé àwọn afọ́jú nínú ìjọ Ọlọ́run wọ́n á dínkù.
Tí a bá ní ká wò ó pẹ̀lú ìṣòro tó wà nílẹ̀ yìí, kí ni àwọn ohun tí ẹ wò pé ìjọ lè ṣe láti ràn wọ́n lọ́wọ́ kí ojú wọn kó ba lè là?
Ẹ ṣé púpọ̀. Ìrànlọ́wọ́ tí ìjọ lè ṣe ó pọ̀ púpọ̀. Ìkan nínú ìrànlọ́wọ́ tí ìjọ lè ṣe òun ni irú program tí a wà yìí tí a ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àti pàápàá nínú ìjọ náà, nínú ìjọ wa, a gbọ́dọ̀ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run a mú ní òkúnkúndùn. A sì gbọ́dọ̀ rí wípé gbogbo àwọn ènìyàn, ìwà, a gbọ́dọ̀ kọ́ wọn ní ìwà Ọlọ́run, ìwà bí Ọlọ́run. Bíbélì pé èrè ńlá ni. So ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa ìgbé ayé Kristi, a gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ ìjọ ní gbogbo ìgbà. Olúwa sì ràn wá lọ́wọ́ sà.
Ẹ ṣeun gan. Èyí máa mú mi lọ sí ètò ìyìn rere. A rí ìkà nínú ìwé mímọ́ wípé àwọn àpọ́stélì ṣáájú, wọ́n fi ara wọn jì fún ìyìn rere lọ́pọ̀lọpọ̀. Kò sì sí ìbẹ̀rù àti ìfòyà. Ibi tí wọ́n bá ń lọ, kò sí ìbẹ̀rù. Bí ìyìn rere Ọlọ́run ti tàn ká lóhun tó jẹ wọ́n lógún. Kí ló wá ṣẹlẹ̀ láyè ìsìn tó yẹ pé ètò ìyìn rere àwọn onígbàgbọ́ ìsìn kò jọ wá lógún? Kí ló ṣẹlẹ̀ àti wípé kí la lè ṣe sí i?
Ẹ ṣé sà. Tí ìrere fi sọnù, a rí wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, Ọlọ́run pa láṣẹ fún wa nínú ìwé Matthew 28:19 wípé ẹ lọ kẹ́ sì máa wàásù fún àwọn orílẹ̀-èdè. That is the Great Commission. We were commissioned to disciple nations. But nínú this our commission, what we are being commissioned for, àti gbé sí ẹ̀gbẹ́ kan. So ọ̀tọ̀ ní nǹkan tí a wá ń lé nínú ìjọ. That is why the evangelism is no more going on well. Gẹ́gẹ́ bí ìjọ tí a wà nínú rẹ̀, tí bàbá wa Orímọládé tí pàṣẹ rẹ̀ tí Ọlọ́run gbé kalẹ̀, a rí i pé ìhìn rere ni iṣẹ́ tí bàbá ń ṣe. Ṣùgbọ́n nípa àìbìkítà wa àti nípa ìwà ìmọ̀ ti ara ẹni nìkan, a gbé ìhìn rere, a gbé sí ẹ̀gbẹ́ kan. So a bẹ̀rẹ̀ sí lé ohun tí kò yẹ kí a lé. Nígbà tí ìwé má sì sọ fún wa wípé ó ní ẹ kọ́kọ́ tètè lé ìjọba ọ̀run ná, ó ní ohun tó kù, ó ní a ó fi fún yín. Ṣùgbọ́n ohun tó kù yẹn là ń lé kiri. Ìdí nìyẹn tí a fi sọ ìhìnrere tí a fi sọnù, tí a fi ṣe mọ́, tí ìbẹ̀rù ti kún ọkàn wa, kò jẹ́ ká lè lọ mọ́. Eh? And then also, nǹkan tí a tún lè ṣe òun ni wípé mo fẹ́ ṣe àpẹẹrẹ ohun tí ó ṣẹlẹ̀ sí Jónà. Jónà, a pè Jónà wípé kí Jónà kí ó lọ wàásù ìrere fún àwọn ní Nínéfè. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ó ṣe ìfẹ́ inú ara rẹ̀. A rí i pé ní ìgbẹ̀yìn, Jónà ro àwọn Nínéfè, wọ́n ronú pìwàdà. Ṣùgbọ́n Jónà ò ronú pìwàdà o nínú ìbínú rẹ̀.
Nítorí náà, kí ìhìnrere bá lè tẹ̀síwájú, a gbọ́dọ̀ ronúpìwàdà láti padà sí ẹsẹ̀ àárọ̀ iṣẹ́ tí Ọlọ́run gbé wa lé wa lọ́wọ́ pé kí a máa wàásù ìhìnrere, kí a sì máa jèrè ọkàn fún ìjọba Ọlọ́run.
We want to appreciate you for that answer. If you look at it nowadays, it seems that if that the work of evangelism have been left for the evangelists in the church alone. What did you see to that? And what can you see? What method or strategy can we adopt so that the gospel of Christ can be spread?
Yeah, thank you for that question. But I want to tell you that evangelist, every man that has declared or have accepted Jesus Christ as his Lord and personal Savior is an evangelist. He is to propagate the gospel of Christ. So every one of us, we are evangelists. So that for us, and that is the only commission we are being commissioned for, so that it's not only an evangelist that needs to proclaim or to witness Christ. It cuts across. When we look at when Jesus gave them in Ephesians 4:11, he gave some as an evangelist, the fivefold ministry, as a teacher, as a prophet. So gbogbo wa náà wọ́n ń ṣiṣẹ́ fún ìdàgbàsókè, ìmúdàgbàsókè ara Kristi ni. So gbogbo wa a gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀, àti evangelist, àti teacher, àti prophet, àti pastor, kárí wípé iṣẹ́ ìhìnrere, ìjèrè ọkàn, ó jẹ́ iṣẹ́ gbogbo wa fún ìmúdàgbà Kristi.
We want to appreciate you once again.
Thank you, sir.
As we have listened to our Father, the work to propagate the gospel of Christ is not for the evangelist alone. It is our all round responsibility as a believers. Sir, before we round it up, what is your parting shots? What is your advice and charge for the audience?
Well, gẹ́gẹ́ bí àwa tí à ń wò wá lórí àwòmáwòrán, mo gbà wá níyànjú, mo sì bẹ̀ wá wípé kí a tún gbogbo ọ̀nà wa ṣe, kí a sì ní i lọ́kàn wípé iṣẹ́ kan tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ òun ni wípé kí a lọ sí gbogbo ayé, kí a sì jèrè ọkàn. We are to depopulate the kingdom of darkness, the kingdom of Satan, and populate the kingdom of God. So iṣẹ́ kankan ṣoṣo tí Ọlọ́run gbé fún wa nìyí, that we should be witness to the gospel of Jesus Christ. And I implore us wípé ká mú iṣẹ́ ká mú ní òkúnkúndùn. Olúwa yóò sì ràn wá lọ́wọ́, Olúwa yóò sì ró wa ní agbára láti ṣe iṣẹ́ náà débi èrè tí a ó sì gba èrè náà, tí a ó sì bá Kristi jọba ní ìkẹyìn.
Ẹ ṣe é gan, sir. Ẹ ibi la máa fi àdàgbà ètò yìí rọ̀ sí. A rọ̀ wá, àwa tí à ń wò wá, wípé ẹ jẹ́ ká like episode yìí, kí a fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ wa, ará wa àti ojúlùmọ̀, kí a dẹ̀ tún subscribe. Mo gbà ládùúrà wípé Ọlọ́run á dì wá mú. Ayọ̀.